Ẹ kú déédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ọmọ Nàìjíríà yarí wò bí wọ́n ṣe ń bọ́ gidi fún ìjọba torí àṣẹ má ná owó náírà àtijọ́. Afurasí méje wà ní àtìmọ́lé ọlọ́pàá Èkó fẹ̀sùn ìṣekúpa Tóyìn Adéníjì. Nítorí wàhálà pípààrọ̀ owó àtijọ́ sí tuntun, àwọn ọ̀dọ́ bínú dáná sun báńkì kan. Ìyàwó ilé ń jìyà, dẹ́rẹ́bà dáńfó gan ò gbádùn, ilé epo ò gba owó, a ò rí owó ná. Àwọn ọmọ Nàìjíríà rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ láti ṣàánú àwọn mẹ̀kúnnù torí pé ìyà ti pọ̀ nítorí ìpèníjà àìsí owó náírà tí wọ́n lè máa ná. Ikọ̀ akọ̀ròyìn bọ́ sígboro láwọn ìlú kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá láti gbọ́ látẹnu àwọn èèyàn irú ohun tí wọ́n faragbá látàrí kò sí owó yìí. Lára àwọn tá a bá sọ̀rọ̀ tó jẹ́ olùkọ́ni nípa ọkọ̀ wíwà, Festus Akínọlá, ní owó tí wọ́n ní àwọn máa kó kúrò nílẹ̀ tí wọ́n pààrọ̀ yìí